Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà sí lórúkọ tèmi. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àwọn agbébọn ṣàkọlù sí àgọ́ ọlọ́pàá kan ní Imo, wọ́n ṣekú pa ọlọ́pàá kan. Àwọn agbésùmọ̀mí ISWAP ṣe àkọlù àbáàdì. Lẹ́yìn náà ni wọ́n ṣàlàyé pé àwọn ọlọ́pàá tí wọ́n kó lọ ni wọ́n ti rí mẹ́sàn-án nínú wọn padà. Bọ̀dé George ti ṣàlàyé pé òun ó júbà eworo bí Tinubu bá fi lè dépò ààrẹ. Lórí ọ̀rọ̀ Sylvester Oromoni, wọ́n ọ̀rọ̀ ìfọ̀rọ̀jẹ̀wọ́ ti ń jẹyọ lórí ọ̀rọ̀ ìwọlé ilé ẹ̀kọ́ náà. Ọkùnrin ọmọ ọdún 24 kan ni wọ́n ti tì sọ́gbà ẹ̀wọ̀n náà látàrí bí ó ṣe fipá lájọṣepọ̀ pẹ̀lú màjèsín. Lọ́wọ́ kan náà, ọkùnrin kan tún fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 3 nípínlẹ̀ Bauchi. Àwọn olùkọ́ ilẹ̀ Faransé ni wọ́n ti yanṣẹ́lódì lórí ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn tí ń ṣọṣẹ́. Agbábọ́ọ̀lù kan, ìyẹn Ababishi, ti ṣàlàyé pé ń ṣe ni kí àwọn èèyàn kí wọ́n máa dẹ̀bi ru olúkúlùkù agbábọ́ọ̀lù ni, ṣùgbọ́n kí wọ́n má ṣe máa mú ọ̀rọ̀ ẹ̀sìn dání lórí ẹ̀. Lórí ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ilẹ̀ Nàìjíríà àti Sudan, àwọn agbábọ́ọ̀lù ilẹ̀ Sudan ń fọwọ́ gbóyà pé àwọn ò fìdí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles rẹmi lónìí. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wá, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, ẹ like ẹ, kẹtùn pín fáwọn ẹlòmíín. Lójú ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa lò láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ igbákejì alága àpapọ̀ fẹ́gbẹ́ òṣèlú PDP, ìyẹn People's Democratic Party ńlẹ̀ Nàìjíríà, Olóyè Bọ̀dé George, ó ní ó sì tún ti fìgbà kan rí jẹ́ gómìnà ológun nígbà kan rí nípínlẹ̀ Ondo, ló ti ṣàlàyé ọ̀rọ̀ fáwọn òròyìn lórí ọ̀rọ̀ ipò ààrẹ eléyìí tí Bọ́lá Ahmed Tinubu ti ń lépa ẹ̀ lọ́dún 2023, tó sì á ṣàlàyé wípé pẹ̀lú ìlépa Bọ́lá Ahmed Tinubu, ó ní afọbajẹ́ kan mẹ́bí kì í tún dupò ọba ń lọ̀rọ̀ yìí jẹ́, pé kò sì yẹ kí Tinubu tún máa tún lépò ààrẹ mọ́ nírú àsìkò yìí àti irú ọjọ́ orí tó kó dání. Ó wá ṣàlàyé síwájú sí wípé bí Tinubu bó bá ilé gbìyànjú láti wọ ipò ààrẹ tó sì lọ padà jáwé olúborí ipò ààrẹ, òun ó forílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ nítorí nìyẹn o, nítorí pé kò sí ìrètí kankan mọ́, bẹ́ẹ̀ sì ni kò sí ìrànlọ́wọ́ kankan mọ́ látọwọ́ Tinubu tó jẹ́ aṣíwájú fún wọn nínú ẹgbẹ́ òṣèlú APC tí ń lépò ààrẹ lọ́dún 2023. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, àwọn ọlọ́pàá mẹ́sàn-án kan ni wọ́n ti rí padà báyìí lẹ́yìn àkọlù kan tó wáyé látọwọ́ àwọn ọmọ ikọ̀ alákatakítí ti ISWAP, eléyìí tí wọ́n ṣàkọlù àbádì síbùdó ìdánilẹ́kọ̀ọ́ àwọn ọlọ́pàá tí ń bẹ ní Limankara nípínlẹ̀ Borno, léyìí tí ọ̀gá ọlọ́pàá nílẹ̀ yìí ti kọ́kọ́ ṣẹ́ lórí ẹ̀ wípé kò sóhun tó jọ ní ibùdó náà. Àmọ́ ní báyìí ni wọ́n ti rí mẹ́sàn-án padà nínú wọn tí wọ́n ti fẹsẹ̀ ara wọn rìn padà nínú àwọn tó ju bíi àwọn tó jẹ́ 21 eléyìí tí wọ́n ní wọ́n jí kó lọ ní àná tí àkọlù náà wáyé. Nínú ìròyìn náà ni wọ́n ti wá ń ṣàlàyé ẹ̀ wípé ń ṣe ni àwọn tó padà dé yìí ti padà ń dúpẹ́ lọ́wọ́ orí wọn tó kó wọn yọ kúrò lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí náà. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, lórí ọ̀rọ̀ ti Sylvester Oromoni, ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí wú jáde Lórí ilé ẹ̀kọ́ náà, bóyá yóò ṣí tàbí kò ní í ṣí fún ti ìdíje ti WAEC àti NECO eléyìí tí ń bọ̀ lọ́nà, léyìí tó ti mú kí ọ̀pọ̀ àwọn èèyàn nípínlẹ̀ Èkó àti nílẹ̀ yìí ti bẹ̀rẹ̀ sí fọ̀n sóde wípé ibo ni ọ̀nà àbáyàrá já sí, pẹ̀lú bí wọ́n ṣe ní lára àwọn akẹ́kọ̀ọ́ tí ò dẹ́ṣẹ̀ ó wà lára àwọn tí ìpalára bí wọn bá sílé ìwé ọ̀hún yóò padà kàn, nítorí ètò ìdánwò náà ni kò ṣeé dúró fún lórí ẹ̀. Tí wọ́n sì wá ṣàlàyé pé ó tọ́ kí ó jẹ́ pé wọ́n ó sì ilé ẹ̀kọ́ ọ̀hún padà ní fáwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n wẹ̀ tí wọ́n yán kàǹkàn kúrò nínú ìṣẹ̀lẹ̀ eléyìí tó wáyé nílé ẹ̀kọ́ Dowen College. Ní báyìí ni ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn kan ni wọ́n sì ń fapá jánu pé kí wọ́n má ì tí ì sí kúrò ní ipò tí wọ́n sì fi síná ni kó sì máa wà, pẹ̀lú bí wọ́n ṣe ní ìṣẹ̀lẹ̀ tó wáyé nílé ẹ̀kọ́ náà nídàájọ́ òdodo lọ́gbọ́dọ̀ padà fojú hàn ní lórí ọ̀rọ̀ Sylvester Oromoni. Ọmọ ọdún 24 kan ló ti fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 17 nípínlẹ̀ Ọ̀yọ́, eléyìí tí wọ́n sì ti fi sí ọgbà ìtúniníwà ṣe abolongo. Èyí gan ni wọ́n fi léde látọwọ́ àjọ eléyìí tó ń rí sí ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbòlú nípínlẹ̀ Ọ̀yọ́ wípé afurasí náà, ìyẹn Abídèmí Oríyọmí, òun ni wọ́n gbé lọ wájú ilé ẹjọ́ májísírèètì tí ń bẹ ní májísírèètì eléyìí tí adájọ́ ọbẹ̀ tó jẹ́ P.O. Adétúyìbí, léyìí tí ó jẹ́ ilé ẹjọ́ kejì tó jẹ́ ti mọ̀lẹ́bí ti Ìyágànkú eléyìí tí ń bẹ ní ìlú Ìbàdàn. Alukoro fún àjọ NSCDC, ìyẹn ààbò arẹnilàbò Olúwọlé Olúṣẹ́gun, òun ló ṣàlàyé ọ̀rọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi sóde. Níbẹ̀ ló ti sọ wípé àwọn ikọ̀ ìfimúfínlẹ̀ ṣèwádìí lórí ọ̀rọ̀ ìfọmọnìyàn ṣòwò ẹrú àti ìṣeni bí ò ti sunwọ̀n, òun ló ṣèwádìí tí wọ́n sì gbá ọmú síkún lórí ẹ̀ ní adájọ́ ilé-ẹjọ́ ti ní kí ó lọ wà ní ibẹ̀ náà. Nínú àlàyé ìròyìn ni wọ́n ṣàlàyé pé ọmọkùnrin náà tó ń jẹ́ Oríyọmí òun ló fi ipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọbìnrin ọmọ ọdún 17 kan nínú igbó eléyìí tó wà ní òpópónà ìlú Ìbàdàn sí Ọ̀yọ́ ní ọjọ́ 4 oṣù kejìlá ọdún tá a lò tán yìí. Ọkùnrin kan tún ni ó tún ti fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 3 kan tọ́jọ́mọ rẹ̀ ní Bauchi. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Bauchi ló ti ṣàfihàn rẹ̀ pé ọkùnrin kan tó ń pè ń jẹ́ Angu Wadoya, ó ní ó jẹ́ wípé ó ti fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ rẹ̀ èké kan ní ìjọba ìbílẹ̀ Kirin ní ìpínlẹ̀ Bauchi. Èyí ni wọ́n fi léde wípé ó jẹ́ ohun tó burú gbáà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, Ahmed Wakil, òun ló fi àtẹ̀jáde ọ̀hún léde fún níròyìn níbi tó ti ṣàlàyé ibi tọ́rọ̀ dé dúró wípé ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló wáyé lọ́jọ́ 9 oṣù kínní ọdún 2022, lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ gba ìtanilólobó látọwọ́ ìyá ọlọ́mọ fúnra rẹ̀ wípé èyí ló wáyé pẹ̀lú bó ṣe jẹ́ pé ọkọ òun ló ti kọ́kọ́ ké sí òun láti gbé ẹní wá kí àwọn tẹ́ ọmọ àwọn sí kó sì lè sùn, léyìí tó jẹ́ pé nígbẹ̀yìn gbẹ́yìn lòún padà rí pé ó ti bọ́mọ òun sùn, tí ó sì di pé ó bẹ̀rẹ̀ sí í pọ̀, tó bẹ̀rẹ̀ sí í bì tójú timú tẹnu, tí gbogbo ara rẹ̀ sì padà tún yí padà lọ́wọ́ kan náà. Níléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ní wọ́n gùn lé ìgbésẹ̀ ìwádìí wọn lórí ẹ̀ tọ́wọ́ fi gbá mú síkún. Ìròyìn ilẹ̀ òkèèrè: àwọn olùkọ́ ilẹ̀ Faransé ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì eléyìí tó dá lórí rògbòdìyẹ ọ̀rọ̀ àjàkálẹ̀ àrùn COVID-19 tí wọ́n ní ń filẹ̀ náà lápè. Àwọn olùkọ́ ilẹ̀ Faransé ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yanṣẹ́lódì jálẹ̀jáko lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú COVID-19 tí ń ràn mọ́ bí iná ọyẹ́ àti ìlànà àtọ̀ eléyìí tí wọ́n ní kán máa fi yára wọn sọ́tọ̀ síbùdó ìyani ọ̀tọ̀ sí eléyìí tí wọ́n ní wọ́n gbé kalẹ̀. Bí ẹ bá gbàgbé, ìròyìn fi yé ni wípé àwọn tó ti lùgbàdì àjàkálẹ̀ àrùn COVID-19 lágbègbè náà ẹni wọ́n tún túbọ̀ pọ̀ sí, gẹ́gẹ́ bí ẹ̀ka tí ń bójútó ọ̀rọ̀ náà bó ṣe fi ń sòde. Ó ní àkọọ́lẹ̀ tuntun tí wọ́n ṣe ni ló ti lé ní 50,000 báyìí láàrin àwọn akẹ́kọ̀ọ́ lágbègbè náà. Ìròyìn eré ìdárayá: agbábọ́ọ̀lù kan tó kọ rẹ̀ ń jẹ́ Ababichi Òun ló ti ṣàlàyé tó sì gba àwọn alátìlẹyìn olólùfẹ́ bọ́ọ̀lù lámọ̀ràn láti máa sá fún ohunkóhun tó bá lè mú kí wọ́n máa lo ẹ̀sìn láti máa fi bú àwọn tí ń gbá bọ́ọ̀lù tó ti hùwà tó kù díẹ̀ káàtó. Bichi wá ṣàlàyé pé ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Bichi ló ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ́ọ̀lù Yinghua Chakoku ní ilẹ̀ China. Ó wá ṣàlàyé lè sójú òpó ti Instagram rẹ̀ lónìí. Níbẹ̀ ló ti bẹnu àtẹ́lu mímọ́ ka àwọn ẹlẹ́sìn Ìsìláàmù kún agbésùmọ̀mí. Lọ́wọ́ kan náà ló wá ṣàlàyé pé ipò tí nǹkan dé dúró ní bọ́ọ̀lù báyìí ló gba kí wọ́n máa lo ìfẹ́, àmọ́ olúkúlùkù gan fún rẹ̀ tó bá dẹ́ṣẹ̀ ó ní kí wọ́n máa bẹnu àtẹ́lù. Lákòótán lórí ìròyìn eré ìdárayá, lónìí olónìí ní kò ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà àti Sudan yóò máa wà kó. Ṣáájú ni àwọn agbábọ́ọ̀lù ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Sudan ni wọ́n ti ń lérí léka wípé àwọn ò fìdí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà rẹmi ni nínú ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí ó wáyé lónìí. Ilẹ̀ Sudan ló ṣàlàyé pé kí orílẹ̀-èdè Nàìjíríà má lọ rò ó wò pẹ̀lú n tó wáyé láàrin àwọn àti ilẹ̀ Íjíbítì, léyìí tó mú kí ikọ̀ ẹgbẹ́ gbọ́bọ̀lù Super Eagles ní àmì ayò 1-0. Èyí nílẹ̀ Sudan fi wá ń lérí léka báyìí pé ń ṣe ni àwọn fàgbà àwọn táwọn sì jẹ́ kán mọ̀ wípé èèmọ̀ ṣeré. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n àkókò nú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé àwọn agbébọn kan ṣàkọlù sí àgọ́ ọlọ́pàá kan ní Imo, bẹ́ẹ̀ ni wọ́n ṣekú pa ọlọ́pàá kan. Mo fi tó yín létí pé lórí àkọlù àwọn agbésùmọ̀mí ISWAP síbùdó àwọn ọlọ́pàá, àwọn mẹ́sàn-án lára àwọn tí wọ́n jí kó lọ ló ti rí dáǹdè gbà báyìí. Bọ̀dé George ni mo kà á fún yín pé ó wípé òun ó kú òun lẹ́ Nàìjíríà o bí Tinubu bá di ààrẹ. Lọ́wọ́ kan náà, lórí ọ̀rọ̀ Sylvester Oromoni, wọn ọ̀rọ̀ tí ń jẹ jáde lórí bóyá wọn ò sí ilé ẹ̀kọ́ Dowen tàbí wọn ò ní sí. Lọ́wọ́ kan náà ni ọmọ ọdún 24 kan ni wọ́n ti tì í mọ́ ọgbà àtúniníwàsíná fún bí ó ti bá màjèsí kan lájọṣepọ̀. Lọ́wọ́ kan náà lẹ́túrí gbọ́ pé ọkùnrin kan fipá lájọṣepọ̀ pẹ̀lú ọmọ ọdún 3 ní Bauchi o. Mo mú wá fún yín lágbọ́n ti ròyìn rẹ̀ òkèèrè wípé àwọn olùkọ́ ilẹ̀ Faransé ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì látàrí àjàkálẹ̀ àrùn COVID-19. Mo tún mú wá fún yín pé agbábọ́ọ̀lù kan tó pẹ̀ ń jẹ́ Ababichi òun ló ti ṣàlàyé pé kán yé máa dẹ̀bi ẹ̀sìn rú àwọn tí ó jẹ́ agbábọ́ọ̀lù, ṣùgbọ́n kí wọ́n máa kọjú sí olúkúlùkù wọn ni. Lọ́wọ́ kan náà lẹ́tún rí gbọ́ lórí ìdíje ti eléyìí tí ó wáyé lónìí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Nàìjíríà àti Sudan. Àwọn agbábọ́ọ̀lù ilẹ̀ Sudan ń sọ wípé àwọn ò fìdí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles rẹmi. Èyí ló pin ìròyìn àgbáyé wa ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Mọ TV, ẹ subscribe, kẹ like ẹ, kẹ sì tún pín kiri fáwọn ẹlòmíín. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede mọ̀_22 lẹ́tẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń bẹ nísàlẹ̀ àmóhùnmáwòrán yìí yẹn lẹ́ máa tẹ̀, ó lẹ́ẹ̀fi kàn sí wa ní yàrá àpolongo ọjà. Èyí lópin ìròyìn fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.